You know, it's so funny that èmi tí mo jẹ́ sex freak, a whole spec báyìí ni mo wá dẹni tí ọkọ mi máa fún mi ní timetable fún sex. Who does that? Ṣó ṣe gbọ́n ta gan ni? Mo máa bẹ̀bẹ̀ fún sex. Ẹ̀tọ́ mi o lọ́wọ́ ọkọ mi. Wàá sọ fún mi pé once or twice in a week nìkan la lè ṣe é. Pẹ̀lú bó ṣe tún wá satisfy mi tó, o tún wá láyà, o ní guts láti gbé obìnrin wá bí báyìí. You were cheating on me right under my nose. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Now look at you. Tún lọ gbóbìnrin wá náà. Jọ̀ọ́ lọ gbóbìnrin wálé. Oníranù bastard. Anyways, mo ní good news fúnra mi, mo dẹ̀ ní bad news fún ẹ. Sórí nǹkan tí mo máa ń jí ṣe yẹn, nǹkan tí mo máa ń ṣe lẹ́yìn ẹ̀ nígbà tó lè satisfy me. It's so sweet to know that I would start doing it in your presence, right under your nose, just the way you were doing it to me. So, mo máa gbé ọkùnrin wá sínú ilé yìí tó máa wá máa satisfy mi, tó máa kì mí mọ́lẹ̀, tó máa gbó mi jìgìjìgì. Gbogbo nǹkan tí ò lè ṣe yẹn, ó máa bá ẹ ṣe ojúṣe ẹ, tó o lè feed ojú ẹ ṣùgbọ́n.
Coming soon.